Ọlọ́run Ọlọ́run ó sùn bọ́mọ Ọlọ́run àkọ́kọ́ rántí bàbá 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 tóbi. Ẹ má bínú pé mo pè yín ní pé pàjáwìrì, àsìkò ti tó o. Ẹ jẹ́ á yọjú sí gbangba, ẹ jẹ́ á ríra wa ká ní tá a fẹ́ bára wa sọ.
Ẹ̀yin ọmọdé, ẹ má ṣe kọ̀ bá wí, ìkọ̀ bá wí kò má lérè. Yára ṣòótọ́ fèké sílẹ̀, ìwà wèrè ló yẹ ká máa hù, àti gbọ́ràn o, ààyè wá dùn àjòyìn lọ.
Ẹ̀yin èwe ìwòyí. Ẹ̀yin èwe ìwòyí. Èwe ìwòyí.
Èwe ìwòyí, ẹ wá kọ́gbọ́n o. Èwe ìwòyí, ẹ wá kọ́gbọ́n o. Fúnmiláyọ̀ Omíkúnlé ló ń fọn rere. Kẹ́ ẹ lè bá àjọmọ rere lẹ́yìn wa ọ̀la.
Ẹ̀yin èwe ìwòyí, ẹ gbọ́ o, ẹ wá nǹkan fìdílé kẹ́kọ̀ọ́ gbọ́n o, káyé yín o kó lè dára, káyé yín o kó lè rojú o, àní kó lè ráyè, ẹ lè jọ́mọ rere lẹ́yìn wa ọ̀la.
Kẹ́ lè jọmọ rere ní kẹ́ lè jọmọ.
Ẹ̀yin èwe ìwòyí, ẹ gbọ́ o, ẹ wá nǹkan fìdílé kẹ́kọ̀ọ́ gbọ́n o, káyé yín o kó lè dára, káyé yín o kó lè rojú o, àní kó lè ráyè, ẹ lè jọ́mọ rere lẹ́yìn wa ọ̀la.
Àtúngbé tuntun dé. Àtúngbé tuntun dé.
Àtúngbé tuntun dé.
Agbára mi dé.
Agbára mi dé.
Agbára mi dé.
Agbára mi dé.
Èwe ìwòyí tún dé.
Èwe ìwòyí tún dé.
Adé bí a ti ń dé.
Adé bí a ti ń dé.
Adé towótowó.
Adé towótowó.
Adé tọ́látọ́lá.
Adé tọ́látọ́lá.
Adé tẹ̀yẹtẹ̀yẹ.
Adé tẹ̀yẹtẹ̀yẹ.
Láti gbàṣàlẹ̀ wá ga. Láti
gbàṣàlẹ̀ wá ga wá.
Láti gbàṣàlẹ̀ wá ga. Mi ò gbọ́.
Láti gbàṣàlẹ̀ wá ga wá. Láti gbàṣàlẹ̀ wá ga.
Ẹ̀yin ẹlẹ́gbẹ́ mi.
Ẹ̀yin ẹlẹ́gbẹ́ mi.
Ẹ kú ọdún àṣà wa.
Ẹ kú ọdún àṣà wa.
Àṣèyí ṣàmọ́dún.
Àṣèyí ṣàmọ́dún.
Fún gbogbo olùgbọ́ wa.
Gbogbo olùgbọ́ wa.
Ẹ̀rọ
ọlọ́gbẹ̀gbà láyé wa. Ẹ̀rọ ọlọ́gbẹ̀gbà láyé.
Mi ò gbọ́.
Ẹ̀rọ ọlọ́gbẹ̀gbà láyé wa. Ẹ̀rọ ọlọ́gbẹ̀gbà láyé wa.
Tèmi, inú mi dùn láti rí yín. Èmi náà dẹ̀ lérò pé inú ẹ̀yin náà dùn láti rí mi. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Lẹ́nìí a máa lọ sí inú iṣẹ́ wa lórí èdè Yorùbá. A pè ní àtẹnujẹ. Àtẹnujẹ òun ni a fẹ́ lọ sí orí rẹ̀. Kí ló ń jẹ́ àtẹnujẹ?
Àtẹnujẹ ni ká máa gba nǹkan jẹ lọ́wọ́ èèyàn.
Ó yẹ ẹ pàtẹ́wọ́ fún un. Musa sọ pé àtẹnujẹ ni pé kí a máa gba nǹkan jẹ lọ́wọ́ èèyàn. Ẹlòmíì ò mọ̀yàn rí. Nǹkan tó wà lọ́wọ́ ẹlòmíì ló fẹ́ jẹ. Ìyá mi á sọ fọ́mọ ẹ̀ pé má gbóúnjẹ lọ́wọ́ èèyàn jẹ o. Á tún máa sọ fẹ́nìyẹn pé mọ́mì mi sọ pé kí n má gbóúnjẹ lọ́wọ́ yín. Ọmọ mi tí wọ́n bá mú jáde lọ tó tẹ̀lé ìyá ẹ̀ jáde tí wọ́n ń jẹun lọ́hùn, gbogbo nǹkan tí ìyá ẹ̀ bá lọ àti ẹ̀yẹn kò wó bẹ̀ mọ́ o, oúnjẹ yẹn ló ń wò, oúnjẹ olóúnjẹ. Ìdí èyí ni mo fi fẹ́ mú yín lọ sórí ìtàn ọmọ kan. Ọmọ yìí jẹ́ ọmọ kan ṣoṣo lọ́wọ́ ìyá àti bàbá rẹ̀.
Ẹ ǹlẹ́ ẹ̀yin ọmọ mi o. Ẹ ǹlẹ́ o. Ojú yín lórí régérégé. Ṣùgbọ́n nǹkan bò dé o.
Ẹ ṣeun màámi. Ìyá mi ti ní kí yé máa gbà kan jẹ lọ́wọ́ èèyàn mọ́.
Ǹlẹ́ lánàá rẹ ó ja ọmọ tó dáa sánsán wọ́n jẹ́ ǹso. Ọ̀ka ìlà ìwọ náà gba tiẹ̀. Ìwọ gbà ńlá. Ẹ̀yin o.
Ẹ fún mi lójú kejì ìyá mi.
Ọmọ dáadáa. Lánàá rẹ kọ́ ló. Ẹ káre. Ẹ lẹ mọ̀ síre yín o. Ẹ mọ̀ síre yín o. Ẹ ká ìlà ẹ mọ̀ síre o.
Baálé mi. Ìyá yín lẹ́wà.
Ẹni mo jókòó sí jàre.
Mo ti wò yín lágbàlá. Kí ló dé oúnjẹ tí mo gbénu ilé ẹ ò jẹ ni?
Ń jẹ jàre, sọ sáà múra dáadáa.
Inú mo ni wá. Kí lè
Kì í jẹ́ kí wọ́n máa múra jù ọ lọ lóde wọn.
Ọ̀ọ̀ iná ẹ múra yẹn.
Ṣé dáadáa ni?
Káàbọ̀. Baálé mi, ohun tí mo lérò kò yẹ kẹ́ ẹ sọ. Ẹ tí ẹ dẹnu lé rárá. Bí ìmúra mi, ṣé ń gbọ́n ni àbẹ́ ń gọ̀ sí? Ṣé bẹ́ẹ̀ ti ponú nù?
Kì í ṣẹjọ́ rẹ̀ ṣe bó ti rú dúdú ó ti kàn dúdú bí àlùbọ́sà. Kò tó dàbí baálé àwọn ayán. Kò sí nǹkan kan tó fi jọyàn àfi bí iwin. Kò sí ohun tí mo rí bẹ́ẹ̀ tó kọjá báwọn.
Àtijọ́ mo ti fẹ́ yín, tátijọ́ wà nínú ilé mo ti mọ̀ pé lẹ́tẹ̀ ni. Ìgbà tá a bá lè mi mo dàbí iwin. Kò lè dùn mí. Ṣe sá mọ̀ pé bí ó bá ti pẹ́ lára ọ̀sẹ̀ yìí mọ̀ ọ̀dọ̀sẹ̀ ni. Bóyá ilẹ̀ kẹ́jẹ̀ nà kí bóyá ilẹ̀ kànràn àbí bí arúgbó nà kí bó ti sojú wò kò.
Èmi ló ń bá wí.
Kí ni kí ló ṣe? Sáwà náà mi ni.
Lọ bá wí.
Ọ̀nà mi ni.
Ayé òní ló kù.
Ẹyọ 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 ẹlẹ́rìí ibú ẹyọ ọ̀pá mi o ẹyọ ẹyọ ọlọ́sì ọ̀nì sórí rẹ̀ ọlọ́rìí ibú ọlọ́sì ọlọ́sì.
Ìyá wa, ìyá wa, èmi tójú bọlé ni.
Ọ̀ka ẹ̀.
Ẹ wo ìyá wa, ẹsẹ̀ mi o, ẹsẹ̀ mi o, ẹsẹ̀ mi o. Ṣé mi sọmọ lẹ̀ yìí ni? Ṣé mi sọmọ àbà yìí ni?
Ọmọ àbà yìí ni ọ́.
Ẹ ti wá mọ̀ pé nǹkan tí ò ní dọ́dọ̀ mi, mo bá kọjá wọn pé wọ́n ti jẹ́. Mo wá ń bọ̀ nísìnyí, mo rárá àwọn ẹgbẹ́ mi tí ń jàkà. Wọ́n á ní ìyá àgbà ló pín fáwọn, ẹ̀yìn sì fẹ́ mi ní nǹkan, ṣé mo ṣẹ̀ ni?
Sẹ́yìn ò ní mo sùn lẹ́ẹ̀kan sí, mọ́ bínú, mọ́ bínú, yọ yẹ ọ, àká ti tán.
Àká ti tán.
Àká ti tán, mọ́kè mọ́kè, ojú mi ojú lọ̀rọ̀ wà mọ́kè. Bákà ṣe tán o, mo wá ṣe bẹ̀ ẹ̀gúsí sílé, mo sì lẹ́bà, ṣé ń gbé wá?
Ọbẹ̀ ẹ̀gúsí.
Bẹ́ẹ̀ ni.
Àtẹ̀bà.
Bẹ́ẹ̀ ni, ṣé ń gbé wá?
Ń jẹ̀yún náà.
Yóò dà fún ọ, yóò dà fún ọ.
Ọbẹ̀ ẹ̀gúsí.
Tèmi pọ̀ ju tiẹ̀ lọ. Pọ̀ ju tiẹ̀.
Kò sí kí ni káyà kọ́ wa lè mọ̀ wípé oúnjẹ mi ni n ó bù díẹ̀ mẹ́.
Ó bẹ́ẹ̀ má mú bẹ́ẹ̀ à fún ẹ̀ lẹ́ jẹ́ ń jẹ́ mo ti jẹun lónìí náà.
Káìlá.
Ẹ ṣeun.
Elédùà ó wù ọ́, yóò dá ọ sí.
Ẹ ṣeun.
Èmi fẹ́ràn rẹ, Elédùà ó dá ọ sí.
Àmín o.
Elédùà ó dá ọ sí ọ̀ká ẹ. Àká ti tán, ọyọ jẹ̀bà àtẹnujẹ àtẹnujẹ. Ẹ káàbọ̀, ẹ kú rìn. Mọ̀ tẹ̀lé mi. Oṣó ilé mojúbà o, àjẹ́ ilé mojúbà, bí eégún bá dòde apòhùndà, ọ̀pàpà paradà. Káàbọ̀, kúrè lẹ́wọ̀, òde àwọ̀ yá gbàgì mú.
Bàbá Oyin, ẹ̀yin mo wá rí. Ẹ fún mi lówó mi, ẹ fún mi lówó mi lẹ ń sọ fún mi látọjọ́ ẹ tí tó ṣùpá 3 fi kọjá sẹ́yìn, ẹ sì fún mi lówó mi.
Àjíkẹ́, má bínú, mo ro dúdú fún bọba ní ro dúdú fún ọ̀ọ́ra dé egun. Bí ìbá ń ṣe rè tọ́ dànù náà tọ̀ mú gbẹ̀gìrì tèmi náà ṣe ó sáàmọ̀ pé mi rẹ kì í ṣe ní kì í ṣàná láti jọ ń ṣòwò yìí.
Lóòótọ́ ni ẹ ń tẹnu mọ́ èrè sàn èrè sàn kí n tèmi pẹ̀lú òun. A ní kí n sanwó mi, ẹ̀yin náà wo ipò tí mo ti wà, mo ti ń ro awọ́ sílédùá láti jọ́ ọjọ́ yìí kówó mi ṣe láàánú, Olúwa wá gbẹ́bẹ̀ mi. Wọ́n sọ pé kí ẹ fún mi nínú owó mi, odidi òṣùpá 3 la máa ń sọ, bàbá Oyin.
Àjíkẹ́, Àjíkẹ́, bọ́ ọ bá ní obínú jù báyìí ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n mò ń ṣèlérí níwájú rẹ báyìí wípé bójú ọdún yìí bọ́ bá ilé lulẹ̀ gbà, gbogbo nǹkan ni ó sọjí ni ó gbéra, bọ́ bá sì ti gbéra ọjà ọ̀tá wọ́n sì san gbogbo owó rẹ. Mọ́ bínú Àjíkẹ́, mọ́ bínú.
Bàá mi, ẹ fi wọ́n lẹ̀ jọ́ máa lọ́ làwọn òṣìṣẹ́ mọ́.
Bàbá Oyin, Oyin Kọ́sọ́lá lẹ́nu rẹ, bàbá Oyin, látọjú yìí mo ti ń bá yín ṣiṣẹ́ bọ̀ kí n máa lọ, kò lè jọ mí lójú. Mo ṣe wọ́n pọ́ ọmọ tẹ́ bí ilẹ̀ yìí eléyìí ìyá ò lẹ́kọ̀ọ́ bó ti wọn ọmọ kò sẹ́kọ̀ọ́ lára ilé.
Ẹ ṣe ọyá wọlé mo náà kọjá wọlé.
Bá mi ẹ̀kẹ́ yín wọlé kẹ́ tó ṣe yín bẹ́ẹ̀ wọn àpárẹ̀.
Owó ọmọ wá sí.
Àjíkẹ́ dákun má bínú, má bínú, ń yọjú sí ọ o.
Oyin, ó ń sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà, ó ń sọ̀rọ̀ sí mi nígbà tó yẹ pé kò ní aṣọ rẹ̀ lórí kọ̀, èyí bàbá tó yẹ kó kọ kò kọ́. Nígbà ń bá wa wọ múra kí n bá wa ní ìyá kan rànjú mọ́ ọmọ lọ́mọ ẹ́ oríṣiríṣi ọmọ.
Ṣé ọ̀rọ̀ àtẹ̀kọ́ yẹn náà lẹ ṣì ń rọ́ ọmọ ẹ̀ ẹ látẹnumọ́ ẹ látẹnumọ́.
Wọn ò mọ̀ ju gbéborùn lọ ládùúgbò. Àfi kán máa ṣẹnu ṣọṣọṣọ kiri ilé, wọ́n máa ṣẹnu ṣọṣọṣọṣọ kiri àdúgbò. Àwọn olófòófó, wọn mọ̀ jù òfófó lọ, àwọn tí wọ́n fẹ́ kí tèmi dá ládùúgbò.
Bá tọrọ kọ́ tí ọ̀dọ́ kọ́ padà ó ní máa yá ládàá kí n yá níbọn tí yéè pa yọ
Àwọn olófòófó, wọn mọ̀ ju òfófó lọ, òfófó náà ni. Òfófó náà ló máa kó bá wọn tán àfi wọnú. Àwọn olófòófó àdúgbò, wọn mọ̀ ju òfófó lọ.
Wá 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 wá, kí ni máa ṣe ọtọ máa dá sọ̀nà?
Èwo ló kọ tí ń bẹ̀, bàbá?
Sọ́kàn tèmi.
Bẹ́ẹ̀ni.
Ọgọ̀ ọ̀bọ̀ òun mẹ́tọ́ ń bá sọ̀rọ̀ ni bàbá rẹ àtìyá rẹ nínú ọ̀gbà tó ń sọ fẹ́mi yìí ọgọ̀ èyí sọ pàgbàlagbà, èyí sọ pàgbàlagbà ẹran àbẹ́ bó ṣe rí ni ó dàbí ọ̀tún fi tọ́ yọ. Orí ẹ̀ sì dàbí àgbẹ̀yàn dàbí àgbẹ̀ síwèrè wọ́n gbọ́ ọkọ́ tá lọ́wọ́ àgbà gbọ́ ọkọ́ tán àtàdá bí wọ́n ṣe ń lọ.
Oyin kọ́ sọ́lọ́ ọkọ mi, mo ti ní ọ fojú sí dídí ọlọ́wọ́n o.
Mo mọ̀ ọ́ dì í.
Ẹ mọ̀ ọ́ dì, ó ti yẹ ká mọ̀ ọ́ dì abẹ́rẹ́ sá.
Ẹ ǹlẹ́ o.
Rárá nǹkan mi.
Ẹ ǹlẹ́ ńlẹ́ o.
Ẹ ǹlẹ́ o.
Ẹ ǹlẹ́.
O.
Ẹ ǹlẹ́. Ẹ̀yin náà mo wá rí.
Sí àsọ̀rọ̀.
Sọ ṣàlàyé fún yín.
Pé.
Ẹ náà wo lẹ̀ wẹnu ọkọ.
Ẹ.
Ẹ wò mí.
Kí ni o ní í ṣe pẹ̀lú ọmọ mi?
Tẹ́ rí bí mo ṣe kọ́ wá ìmọ̀ ọmọ tó yẹ kí n ṣe. Ṣùgbọ́n kẹ́lẹ́ bá àmọ́ tí màá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Mo fi ní kí n gbé bí mo ṣe gbé yìí. Ẹ wọ́wọ́ mi.
Ẹ Mo rí i.
Ẹ sáà ti rí méjèèjì. Ẹ sì rẹ́nu mi. N ò já lórí igi o.
Ẹ pẹ̀lẹ́.
Síbọ̀ ọmọ mi.
Mi mọ̀ yín.
Wọ́n lè ṣe é ṣe kọ́ mọ́ màmá ní ìsìn. Èmi mọ́ kàn ń kó lọ́nà oko.
Ọmọ mi lóhun ọmọ yẹn.
Nígbà tí ń bọ̀, ṣe ní sọ bọ́ bí òkú tó fọmọ ayé. Mo wá pè mo ní kí ló dé tó ń dá sọ tó ń ṣe ibun ibun láì sọ bàbá ló bá ní kí lọ́kàn mi, mo ní ah in tó ń sọ yìí ẹnu yálà yàrá ọgbà bàbá egun ò gbọ́dọ̀ bá ń sọrú ẹ̀. N bá fẹlẹ́ gbé lọlẹ̀ báyìí, mo fẹlẹ́ gbé òkè.
Kí lẹ̀ ń gbé òkè, kí lẹ̀ ń gbé lẹ̀?
Òfẹlẹ́ kan kò ti sàlẹ̀, òfẹlẹ́ gbé sókè padà ní ẹwẹ́nu mi.
Kí n wẹnu yín. Ṣé orí ọmọ mi wá jọgbá tẹ́ màá gbá bó ti wọ̀nyí? Àwa wí tán ẹlẹ́nu agbárí yẹn ìtàkẹ́yẹ aláya rẹ̀ tó bẹ́ẹ̀, bàbá bàbá rẹ̀ ò tó bẹ́ẹ̀, ṣó tọ́ sí yín lẹ́nu?
Ọ̀rẹ́ yìí náà ìyá. Èmi náà kò ẹ gbádùn nígbà mo ti rọrùn ọmọ yẹn tó dàbí okùn wọ̀. Ẹ̀yin gan ẹ gbádùn rárá. Ẹ wá sọ fún tí má fi lè lu ẹsẹ̀. Ẹ sùn ẹkún yóò sùn inú ilé yìí. Àmọ́ kí n tó wá lu ẹsẹ̀, àwọn tó bá jẹ́ tẹjọ jẹ́ ọlọ́rọ̀ ẹ sọ fún wọn pé tọ̀ wàhálà ń bọ̀ o, ságbolé yín o, ẹ wá rò ó kí n tó rìn jìnnà bí ó ṣe kú òun bẹ́ẹ̀ tí wàá kú òun bẹ́ẹ̀ báyìí tí n báyìí ah wọ́n ti ẹ̀ gbọ́dọ̀ kú òun ní.
Kò tiẹ̀ kó lè dùn mí fún yín. Bẹ́ẹ̀ ti rí lọ̀rọ̀ ẹnu yín rí gẹ́lẹ́. Ọ̀rọ̀ ẹnu yín tí ò sunwọ̀n ló jẹ́ kẹ́ kó gbó ìtẹ̀kọ̀ yìí. Ẹ wá gbọ́ o, ibi tẹ́ ẹ bá kiri fádé tẹ́ gbàgbé ìrùkẹ̀rẹ̀ kẹ́ tètè padà síbẹ̀. Ẹ dákun, ẹ má sá lóko. Ṣé ẹ gbà bẹ́ẹ̀ gbọ́?
Ah, ó dùn tí ń lu ẹsẹ̀ fún ọ. Tí n bá lọ lu ẹsẹ̀ ni wọ́n ó dín káàrẹ̀.
Bàbá ẹ kò ní àyìn, ọmọ mi lòun ò mọ̀ yín kẹ́ ẹ tó máa rọjú tó o. Àbẹ́ẹ̀ rí nǹkan òsì. Mímí Elédùà ṣàánú mi.
Ọ̀gá kọ́ ló wá ṣàánú lọ rẹ báyìí sí. Ẹ ti ẹ̀ dúró. Ṣé èmi mò ń ṣe ayé ni àbáyé ló ń ṣe mí báyìí? Láì jà lórí ọ̀pẹ, ọwọ́ ló wú, ẹsẹ̀ ló wú, àbí ẹnu ló wú yìí. Mo tún wá ní tí n bá lu ẹsẹ̀, ṣé mo arákòrò rìn ni? Táyà bá tiẹ̀ ń ṣe ẹ̀ gan, sọ yẹ kí ètò máa lo oògùn ẹ̀jẹ̀ kó jẹ́ pé èmi yìí náà ni.
Ìyá mi ṣé ò sí?
Ọkọ mi, Oyin Kọ́sọ́lá mi, mo sáré ohun tó ṣẹlẹ̀ ní ẹ̀sìn. Ó gbọ́ ohun tí bàbá òun wí gbọ́nà ọkọ mi.
Ọ̀rọ̀ tí ó kàn mí lọ́wọ́ kàn lẹ́sẹ̀ ń yàwó ọkọ̀. Àmọ́ ayé náà wà ní ká o sírú ọmọ kékeré ló yẹ kémi náà ti máa àbí ń lọ bẹ̀bẹ̀ ni àbí ń tiẹ̀ máa ṣe bó ṣe. Ń lọ bẹ̀ ọ́ jẹ́ ó lọ fi pàdé mọ́ra. Wọ́n pé olúwa ló tún máa wú létè. Ìlà ló ti fẹ́ parí tẹ́lẹ̀gbẹ̀ẹ́ kan yìí. Èmi gan ẹni sẹ́ńdà ńlá wọn. Wọ́n máa pé mo rọ́pò ọ̀pẹ lọ tí mò ń kọ̀ pẹ́. Ta ni ó mọ̀ pé gbogbo àpòràpò tó rà rẹ̀ ń ṣe.
Bó bá ti rí gan-an ni o sọ fún mi. Mo fi elédùn àbẹ̀ Oyinkanṣọ́lá, ṣé lóòótọ́ ló lájẹ ni? Bó o bá lẹ́yẹ, jẹ́ kémi ìyá rẹ mọ̀.
Tó bá jára ta ló sọ yóò dùn mí sẹ́yìn ní ni.
Bó ló ti wá ń sọ̀rọ̀ báyìí? Mo lájẹ ni mo á wú ẹ títí tó fi di báyìí. Ọkọ mi, ìwọ náà wò ó. Ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ méjèèjì ti rò. Ìyá alákà tí ń bẹ lẹ́ǹkùlé, ó fẹjọ́ rẹ̀ sùn mí. Ìyá ẹlẹ́mu nǹkan kan náà, bàbá òun náà ló tún ru ẹ̀kẹ́ dé ní ilé ẹ̀sẹ̀ tó tún nǹkan kan náà ló tún jọ tó mú fi lédùn àbẹ̀ bá yẹ rí gan ni ó jẹ́ ń gbọ́. Solókè mi lẹ́yìn ọ̀run ni Oyinkanṣọ́lá ọkọ mi, ojúkun ẹ̀pà ojúkun èrè wọ nìkan mo sọ fún mi. Ṣàánú mi ọkọ mi, má jọ sọ alóko tí sọ lájẹ mi sọ fún
mi. Mo lájẹ.
Ọkọ mi, gẹ́gẹ́ bí ohun tí mò ń wí fún ọ lọ.
Ìyá wa. Ìyá wa.
Bàbá èmi ló dé, kí lẹ tún wá ká? Kí lẹ tún wá dé àyìn? Sí ọ̀ràn yín sí àná, ẹ sì ṣe tí ń síwájú.
Ẹyin kí mò ń pè, ìyá wa Oyin ni mò ń pè.
Bàbá, ṣé èsè pé ẹ ti ń wí kiri àbà pé ọmọ mi ló fi nǹkan kàn yín? Ẹ dákun, wọn ò ní sọ yín ló kan tí èsè ti yín. Mo fi elédùn àbẹ̀yìn, ẹ rìnrìn yín síwájú.
Ṣé rí mi tí ì sọ fẹ́ nìkan kan, ṣùgbọ́n nígbà tí mò ń bọ̀ àwọn tí mo pàdé náà ni, "Bàbá o, kí ló wàá ṣe ní ọwọ́?" Mo ní ìyá mi Oyin ló ta mí. Wọ́n ní à ó kí ni mo lọ ká àgbálùmọ̀ ni. Mo ní kì í ṣe oyin àgbálùmọ̀, pé oyin ìyá wa o ni ó ta mí o. Nígbà mo wá
Ṣé ń wò mí ràn ní ta ní ń bẹ lábà?
Ṣe rí ó jẹ́ ń délẹ̀. Àwọn kan náà ní ń padà mo á dábẹ́ igi, mo rò pé ta mo wá rò pé tí àkàsọ̀ bá ti kọ̀ tí ọ̀tá jà mọ́ kò ní pẹ́ digi ìdáná. Bí mo ṣe ń lọ yìí tí ń lọ yìí tí ń ga tí ń ga yìí, kó mọ́ mẹ́gbẹ́ kejì àtẹsẹ̀, kó mọ́ di pé yóò máa ga yóò máa ga yóò mẹ́sẹ̀ mọ́. Ẹwẹ́ náà wò, ẹwẹ́ nù, ẹ wò, ẹ bá ń bẹ ìyá mi Oyin kó dákun, ìyá wa Oyin.
Bàbá ọlọ́wọ́ sábà sọ fún yín wípé ọmọ mi lálámọ̀ tó mọ nǹkan sí yín lẹ́kẹ̀ẹ́nì, àbóhùn ló lálámọ̀ tó mọ nǹkan sí yín lọ. Mo fi elédùn àbẹ̀yìn, ẹ dákun, ẹ ṣòwò yín lọ́tọ̀, kó ní kálukú mọ iye èrè tó jẹ́. Má sọ ọmọ mi lẹ́nu, ẹ má sọ alóko tí èsè tí a.
Ìyá wa Oyin.
Ẹ gbà mí, ta ní bẹ lábà? Ọmọ ní sẹ́yìn ló kan tí ò ṣe ti ẹ ti sọ̀hún. Ibo ló ti mọ bàbá yìí? Ọmọ mi lòun ò mọ̀ yín rí.
Mímọ kàn ń kó lọ́nà oko.
Ẹ ìgbà tẹ wá kàn kàn kọ́ tó bá fi nǹkan kàn yín ni àbò súnmọ́ yín.
Ó dààmú ìyá àti bàbá ẹ̀. Gbogbo ohun yín lẹ rí nǹkan tó ṣẹlẹ̀ sí àwọn òbí ẹ̀. Ó fẹ́ lè pa ìdílé run tán torí àtẹnujẹ. Àwọn èèyàn kan tiẹ̀ máa ń pe àtẹnujẹ ní orúkọ kan. Ta ló lè sọ nǹkan tó orúkọ tó ń pe àtẹnujẹ? Dìde kó sọ.
Àtẹnu.
Ó yẹ pàtẹ́wọ́ fún. Àwọn tó wà níta wọ́n sọ pé àtẹnu ni wọ́n pè. Kí náà pè é?
Àtẹnu.
Àtẹnu ò ní pa yín o.
Àmín.
Àtẹnu ò ní pa yín o.
Àmín.
Àtẹnujẹ ò ní pa yín o.
Àmín.
Ẹ̀yin ọmọdé ẹ má ṣe kọ̀ bá wí. Ikọ̀ bá wí kò má lérè. Ẹ̀yin ọmọdé ẹ má ṣe kọ̀ bá wí. Ikọ̀ bá wí kò má lérè. Yàrá sọtọ́ fèké sílẹ̀. Ìwà rere ló yẹ ká máa wú. Àti gbọ́ràn o, ààyè wá dùn àjòyìn lọ. Ẹ̀yin èwe wo yìí.
Orúkọ mi ni Ọ̀rẹ́olúwa Deborah. Mo wá láti Marigold College ní Òwòròǹṣòkí. Àtẹnujẹ, ẹnu ẹni ní ń gbani, ẹnu ẹni ní ń pani. Ṣọ́ra, má jẹ́ kátẹnujẹ ó pa ọ́. Ọmọ oníwẹ̀wẹ̀ àfẹnu ilẹ̀ jẹ. Dákun ṣọ́ra ìjẹkújẹ, kátẹnujẹ ó má pa ọ́. Èwe ìwòyí, ẹ jẹ́ á ṣọ́ra, kátẹnujẹ ó má pa ọ́. Èwe ìwòyí, ẹ jẹ́ á ṣọ́ra, kátẹnujẹ ó má pa wá. Watch what you eat.
Video Tipsy. I'm speaking to the children of now. Listen.
Èwe wòyí o, ẹ gbọ́rọ̀ sóbí lẹ́nu. Èwe wòyí o, ẹ gbọ́rọ̀ sóbí lẹ́nu.
Now listen, see me I wash up, wash up, me I talk up, talk up. See the road boy come through, me I hold up, hold up. To me I come from the streets, so me know what's up, what's up. See father, mother, let your children grow up, grow up, yeah.
Ọmọ dìrú àdìgbà fún ẹ láyé. Bàbá súre fọ́mọ, ìyá ṣàdúrà fọ́mọ. Èwe wòyí o, ẹ gbọ́rọ̀ sóbí lẹ́nu. Èwe wòyí o, ẹ gbọ́rọ̀ sóbí lẹ́nu. Parents, listen to the children. We are the leaders of tomorrow. Try to pay our school fees. Give us sound education. Parents, listen to the children. Because children, listen to the parents. Èwe wòyí o, ẹ gbọ́rọ̀ sóbí lẹ́nu. Ẹ dákun, ẹ gbọ́rọ̀ sóbí lẹ́nu. Èwe wòyí o, ẹ gbọ́rọ̀ sóbí lẹ́nu. Ẹ dákun, ẹ gbọ́rọ̀ sóbí. Èwe wòyí o. Listen, listen, listen up, oh, yeah. Listen to the parents. Parents, listen to the children. Children, you say. Kọ́nà là kílẹ̀kùn ṣe. Ṣé you dey hear me so? Ṣé you dey hear me so?